Pé lédè mi náà lọ́gbàjọba, mi ò lè rírú àǹfààní tí mo jẹ yìí jẹ, tí mi ò dẹ̀ pààyàn, tí mi ò ṣe nǹkan kan tó ti yẹn sìn. Ìdí tí mo fi wá dúpẹ́ lọ́wọ́ nìyẹn.
Kí ni àmọ̀ràn yín fọ́mọ Yorùbá?
Ẹ̀yin méjèèjì, nígbà tá a jọ wà nínú ilé, wọ́n ní ká jáde pé ẹ fẹ́ ṣe.
Ọ̀rọ̀ bàbá àtọmọ nìyẹn.
Ọ̀rọ̀ bàbá.
ALF Yorùbá TV.
N máa padà wá láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí iṣẹ́ wa, ṣùgbọ́n ṣáájú àkókò ọ̀hún, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Iṣẹ́ ńlá làwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe nínú igbó, ìjà ńlá náà sì ń jà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. 11 nínú àwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ Kaduna ó ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ báyìí lẹ́yìn ìkọlù tó ṣe sáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àwárí iléeṣẹ́ burúkú tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìbọn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Nasarawa. Ọwọ́ sì ti afurasí kan nígbà táwọn tó kù tán na pápá bora. Mo jẹ́ oore ọ̀fẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ọmọ bíbí ilẹ̀ káàró òjíire tí ń ṣe ìran Yorùbá, èyí tó jẹ́ kó rọrùn fún mi láti di olómìnira. Fún ìdí èyí, mo rọ àwọn ọmọ ilẹ̀ káàró òjíire láti ṣe ara wa lóṣooṣù ọwọ́. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn agbébọn máa tó ti ṣe ìkọlù wọn gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kánò, wọ́n sì ṣekú pa gbajúgbajà oníṣòwò kan ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọ́n tòṣèlú, irọ́ ńlá ni àti ìròyìn ẹlẹ́jẹ̀ wọn làwọn ènìyàn gbé káàkiri wípé ẹgbẹ́ òṣèlú APC fẹ́ yọ Shettima kúrò gẹ́gẹ́ bí olùdíje pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ẹgbẹ́ òṣèlú APC náà ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Yorùbá ní ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á máa bá a dákẹ́ o. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbá ti fìgbẹ́ bọnu báyìí látàrí bí ọkọ̀ ṣe ń kó àwọn àjòjì ènìyàn wọnú ìlú wọn. Wọn ní ó ṣe bẹ́ẹ̀, ó yẹ káwọn ya ikọ̀ ojú ni alákànfin sọrí. Kò sí ẹgbẹ́ òṣèlú alátakò tó lè yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ìdí rèé o tí mo fi darapọ̀, tí mo sì fi forúkọ sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC. Ọmọ Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń múròyìn wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ò mímọ̀ ṣe tiwa náà kọ́. Àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jẹ́ lólùfẹ́ wa ládìgbà tẹ́ fi ìfẹ́ hàn sí wa gbogbo gbà tí gbogbo àsìkò. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa sì sọ lójú egun rẹ̀ báyìí. Iṣẹ́ ńlá làwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe nínú igbó, ìjà ńlá náà sì ló ń jà fún orílẹ̀-èdè Nàìjíríà. 11 nínú àwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ Kaduna ó ní kọ́mọogun ilẹ̀ yìí ti ṣe bẹ́ẹ̀ tú sílẹ̀ báyìí lẹ́yìn ìkọlù tó ṣe sáwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ènìyàn 11 tán jí gbé ní abúlé tó pè ní Gada Malam ní agbègbè Mama tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kachia ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2025 ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ wọn báyìí lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base tí wọ́n ní Dòka tí wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi lásìkò tí wọ́n gan ni wọn pé wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn tán jí gbé ọ̀hún láti inú igbó tó pè ní Gidanduna lọ sí inú igbó Amale níjọba ìbílẹ̀ Kachia yìí. Ibẹ̀ ni wọ́n ti jọ dojú ìjà kọ ara wọn. Ní kété tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n fojú kan àwọn ènìyàn náà ní àwọn oníṣẹ́ láabi bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ wípé kójú mọ̀ rí bíi gbogbo ara báyìí ní ogun rẹ̀. Wọ́n sì fi àwọn ènìyàn tán jí gbé ọ̀hún, wọ́n fi wọ́n sílẹ̀, èyí tó mú àǹfààní lẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn 11. Lẹ́yìn tán dóòlà ẹ̀mí wọn tán, wọ́n kó wọn lọ sí ilé ìwòsàn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ẹ̀rí pé iṣẹ́ takuntakun ó ní kọ́ ọmọ ogun ilẹ̀ yìí ń ṣe. Kédùmàrè túbọ̀ mọ́ bá wa ràn wọ́n lọ́wọ́ síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣe àwárí iléeṣẹ́ burúkú táwọn oníṣẹ́ láabi gbé ṣe ìbọn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Nasarawa. Ọwọ́ tẹ afurasí kan nígbà táwọn tó kù rẹ̀ na pápá bora o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ní ìpínlẹ̀ Nasarawa ó ní wọ́n ti ṣe àṣeyọrí míì lórí bí wọ́n ṣe ṣe àwárí iléeṣẹ́ burúkú táwọn oníṣẹ́ láabi tá ti ń ṣe ìbọn fáwọn oníṣẹ́ láabi bíi tiwọn tá jẹ́ agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí wọ́n ń ṣe àbẹ̀wò sí àwọn agbègbè kọ̀ọ̀kan níbi tí wọ́n ti yà sí agbègbè tó pè ní Agwatashi, Ìjọba ìbílẹ̀ Doma ní ìpínlẹ̀ Nasarawa, ó ní wọ́n ti ṣe àwárí iléeṣẹ́ burúkú ọ̀hún níbi tá ti ń gbé ṣe ìbọn. Ní kété tí wọ́n wọnú iléeṣẹ́ náà, wọn náà àwọn ọmọ gànfẹ́ tí wọ́n ṣe tán wu ìwà burúkú yìí, àwọn kọ̀ọ̀kan ti fọ́n dàgbé tó sì ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọnú gbó lọ tèfètèfè. Àmọ́ ọwọ́ kan ọwọ́ bá ọ̀kan lára wọn tó pe orúkọ rẹ̀ ní Bàbá Ọ̀gár, ẹni ọdún 26, èyí tí wọ́n fi páńpẹ́ òfin mú, tó sì ní láti abúlé tó pè ní Àrùsù ní ìjọba ìbílẹ̀ Kòkóná ní ìpínlẹ̀ Nasarawa. Ó ní òun ti wá táwọn sì ti yan iṣẹ́ burúkú táwọn ṣe yìí láàyò láti ọjọ́ tó ti pẹ́. Lásìkò tí wọ́n débẹ̀, wọ́n bá ìbọn ìléwọ́ pistol mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ àti oríṣiríṣi ohun ìjẹlóró àti ohun èlò tó fi ń ṣe ìbọn náà. Wọ́n ti fi páńpẹ́ òfin mú ọ̀kan lára wọn o nílẹ̀ tó sì ní tí ń ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ìwádìí èyí táwọn ń ṣe lọ́wọ́ báyìí láti fi páńpẹ́ òfin mú àwọn tó kù tájọ wu ìwà láabi ọ̀hún. Mo jẹ́ orí ọ̀fẹ́ pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè tí ń ṣe ìran Yorùbá, èyí tó jẹ́ kó rọrùn fún mi láti di olómìnira. Fún ìdí èyí, mo rọ gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè láti ṣe ara wa lóṣooṣù ọwọ́, ká jẹ́ kí ìṣọ̀kan jọba láàrin wa. Sunday Ìgbòho ló gba àwọn ọmọ káàárọ̀ òjìrè nímọ̀ràn bẹ́ẹ̀. Ẹ rántí wípé láti bí ọjọ́ mélòó kan, ó ní ìròyìn ayọ̀ tí ń jáde káàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè nípa ẹni tó jẹ́ gbajúgbajà jìjàǹgbara fún ilẹ̀ káàárọ̀ òjìrè ní olóyè ọmọ Adéyẹmọ Sunday, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, lórí bí wọ́n ṣe kéde wípé ó ti di olómìnira tí kò sì sí orúkọ rẹ̀ nínú ìwé àwọn ọ̀daràn èyí tí wọ́n ní wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ báyìí. Lẹ́yìn tí ìròyìn yìí jáde, ó ní ọmọ Adéyẹmọ ló wá ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ kábíyèsí tìlú Ìbàdàn, èyí ọba Rasheed Ládọjà, lórí wípé ó ní ó ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn orí adé tó kù nílẹ̀ káàárọ̀ òjìrè tó ń fi gba òmìnira òun kúrò nínú tó fi gba òmìnira òun ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì buwọ́lù. Fún ìdí èyí, ọmọ Adéyẹmọ lásìkò tó ṣe àbẹ̀wò ọ̀hún ló wá bá àwọn ọmọlédè Nàìjíríà sọ̀rọ̀, pàtàkì jùlọ ilẹ̀ káàrọ̀ òjìrè, wípé a ní láti ṣera wa lóṣooṣù ọwọ́ látàrí pé ilẹ̀ káàrọ̀ òjìrè ò gbọ́dọ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó ti ń sakitiyan rẹ̀ láti rí dájú pé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ẹnu ajìjàǹgbara náà.
Àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, pé bàbá mi Olúbàdàn lọ bá wọn ní nǹkan bíi ìjẹta, ọjọ́ Friday ni bàbá mi pè mí, àbí ìjẹrin, sorry, ọjọ́ Friday bàbá mi pè mí ní nǹkan bíi 10 after 3. Wọ́n ní àwọn wà lọ́dọ̀ president, àwọn ti wá yanjú ọ̀rọ̀ mi pé mo ti di free man, kí n máa wọlé bọ̀, kí n kúrò ní exile, kí n máa bọ̀ láti wá máa sùn pẹ̀lú àwọn family mi nínú ilé mi nìbàdàn pẹ̀lú àlàáfíà. So inú mi dùn gidigidi, ayọ̀ mi sì kún. Ìdí nìyí tí mo fi wá wá láti wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúbàdàn, kí n fi ẹ̀mí ìmoore hàn, kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ President of Nigeria, bàbá Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ń bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé because àǹfààní pé wọ́n jẹ́ Yorùbá ni mo jẹ yẹn. Ẹ̀wọ́n ọdún tí mo ti wà ń gbòòrò, ká ní pé lédè mi náà lọ́gbàjọba, mi ò lè rírú àǹfààní tí mo jẹ yìí jẹ, tí mi ò dẹ̀ pààyàn, tí mi ò ṣe nǹkan kan. So ti yẹn sìn, ìdí tí mo fi wá dúpẹ́ lọ́wọ́ nìyẹn.
Ẹ káàbọ̀ padà, ó tún tẹ̀ sọ́wọ́ iwájú ojàre. Àwọn agbébọn mà tún ti ṣe ìkọlù míì gẹ́gẹ́ bí ìṣe wọn ní ìpínlẹ̀ Kánò, wọ́n sì ṣekú pa gbajúgbajà oníṣòwò kan o. Abúlé tó pè ní Tìga ní ìjọba ìbílẹ̀ Bèbèjì tí ń ṣe ìpínlẹ̀ Kánò oníkọlù ilé ètò ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé lánàá, ọjọ́ 26 nínú oṣù tá a wà yìí, ó làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ya wọ agbègbè náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbẹ̀ tí wọ́n ṣe ikú pa gbajúgbajà oníṣòwò kan tó pe orúkọ rẹ̀ ní Alhaji Habibu Maishago. Lẹ́yìn tí wọ́n ṣekú pa tán náà, kó gbogbo dúkìá rẹ̀ tí ń bẹ nílé ìtajà rẹ̀ tí wọ́n kó lọ. Ìgbà wo ni a fẹ́ ṣe léyìí dà? Ó ní ọ̀rọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ lórí bí ìkọlùkọgbà àwọn agbébọn ṣe fi ojoojúmọ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà sí i. Lágbọn òṣèlú, káfí sómi káfí là láàrin náà. Irọ́ ńlá àti ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé ẹgbẹ́ òṣèlú APC fẹ́ yọ Shettima kúrò gẹ́gẹ́ bí olùdíje pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 o. Ẹgbẹ́ òṣèlú APC náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú APC, Felix Morka, lójú móhùnmáwòrán Channel Television, ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé lórí awuyewuye ọ̀rọ̀ tó ń lọ wípé níṣẹ́ ní ẹgbẹ́ òṣèlú APC náà fẹ́ yọ Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ fún Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, tá sì fẹ́ lo ẹlòmíì dípò Kashim Shettima, látàrí ọ̀rọ̀ táwọn ènìyàn gbé káàkiri wípé níṣẹ́ ni wọ́n fi tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí kalẹ̀ ní orílẹ̀-èdè yìí. Nígbà tí Felix Morka tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, ó ní ẹ mọ̀jà tanra wa ṣara, gbogbo àwọn ìròyìn tó ń gbé káàkiri yìí, òun gan là ń pè ní ìròyìn òféègé, ìròyìn ẹlẹ́jẹ̀. Ó ní kò tí ì sí àlàkalẹ̀ kankan fún ẹgbẹ́ òṣèlú kankan ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe fẹ́ ṣe ètò ìdìbò ọdún 2027, látàrí pé àjọ elétò ìdìbò INEC wọn ò tí ì fi àyè kalẹ̀ fún wa lórí ìgbésẹ̀ ọ̀hún, àti pé àwọn ò tiẹ̀ ní lọ́kàn láti sọ mímọ̀ pé àwọn ò nílò Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí ọlọ́wọ́ bọ́tìnì wa ká bá gbé fọ́nrán rẹ̀ wọlé kó tún ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìròyìn náà.
Interesting you asked that question because just a few hours ago today, I did put out a statement where I, in fact, dismissed some of the rumors swirling around this question regarding possible speculated possible replacement of the Vice President, Senator Kashim Shettima. I did put out the statement to make clear, to state categorically that our party, that that story is simply exists only in the realm of rumors and speculation, and that there's no fact to it. And I think that's really all that our party is concerned about today. As you know, by the Electoral Act, by the laws of our land, election activities or electoral activities are still prohibited. So we are not even as a party permitted to begin to seriously engage this question the way the media and others in the public space would like to. They can do that. But when they speculate and begin to suggest names as possible.
Ẹ káàbọ̀ padà. Yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á máa bá dákẹ́ o. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbá ti figbe bọnu báyìí látàrí bí ọkọ̀ ṣe ń kó àwọn àjòjì ènìyàn wọnú ìlú wọn, ìtàn sì ní ó ti ń fa ìbẹ̀rù bojo sókàn àyà wọn wò. Àwọn olùgbé inú ìlú tó pè ní Bàrékè ní Odò Èrè, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà, ó ní wọ́n ti figbe bọnu báyìí, tó sì ti ń ké sí àwọn tọ́rọ̀ kàn ní inú ìlú, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà yìí, láti wọ ojútùú sí àwọn ènìyàn tí ọkọ̀ ń kó wọnú ilé ní ojoojúmọ́ báyìí. Nínú ìtàn ìsọdúnmọ̀ pé kò sẹ́ni tó mọ ìdánimọ̀ wọn, ibi tó ti ń bọ̀ àti ìdí pàtàkì tí wọ́n fi wá sínú ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ilé tí wọ́n fẹ́ dé sí, tákàn dúró káàkiri. Ìtàn sì ní ó mú ìbẹ̀rù wá pẹ̀lú bí ètò ààbò tó péye kò ṣe sí ní ìpínlẹ̀ Kogi ní àsìkò yìí. Wọ́n á ní fún ìdí èyí, àwọn tètè fi gbé bọ́ọ̀lù o kí ìjọba ìpínlẹ̀ Kogi tètè bá wọn dá sí ọ̀rọ̀ náà kó tó di pọ̀rọ̀ yóò mọ bẹ́yìn yọ, látàrí páwọn ò mọ̀rú ènìyàn táwọn ènìyàn náà jẹ́ o pẹ̀lú bó ṣe ń kó wọnú ìlú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Èyí láfi ṣẹnu wá dédé síbi lágbọ́n tí òṣèlú náà ní ó jàre. Kò sí ẹgbẹ́ òṣèlú alátakò tó tó yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò ọdún 2027. Ìdí rèé o tí mo fi forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ọmọ Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọmọ olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2023 láti inú ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar, ọmọ rẹ̀ eyín Abba Abubakar, ó ní ó ti fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC báyìí, nígbà tí yóò sì máa ṣe àlàyé wípé kò sí ẹgbẹ́ òṣèlú alátakò tó tó ṣe bẹ́ẹ̀ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà tó bá di inú ètò ìdìbò ọdún 2027, àti wípé a gbọ́dọ̀ jẹ́ kí ìjọba rere, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ rere yìí, kó túbọ̀ máa tẹ̀síwájú. Kẹ ẹ sì rántí wípé olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 ọ̀hún, Àtíkù Abubakar, tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, ó ti fohùn léde lórí ìgbésẹ̀ ọmọ rẹ̀ tẹ́lẹ̀ rí wípé n tó bá wọn kálukú ló lè ṣe nínú ètò ìṣèjọba àwa ara wa, nínú ètò sì ní kò sábúrú nínú ìgbésẹ̀ tí ọmọ ń gbé, ibi tó wù ú ló yà sí. Ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá gbé fọ́nrán ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ọmọ Àtíkù Abubakar àtàwọn ènìyàn tí wọ́n sọ lásìkò tí ń ṣe bẹ́ẹ̀ fi orúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ó dàbọ̀, àtúmọ̀ fèrè pàdé láyọ̀ àtàláfíà.
Mr. Abba, the leadership of this party are exceptionally happy with receiving you into this party and will make use of the vast of experience Will bring on desk. It is obvious that you are convinced with reason and conviction that President Bola Ahmed Tinubu is the only person, as it presently constituted, can take this country to the next level and renew the hope of Nigeria.
The APC members, the leaders in the state EXCO, in the Gwadabawa ward, from all the 11 wards, the women leaders, the youth leaders, the chairman, everybody. And today, this journey that we're on, by the grace of God, we are going to go very far. All what the people
ALF Yorùbá TV.